Ẹ̀yin èèyàn mi, ibi tí mo fẹ́ já lọ gangan lónìí, ibi tí mo fẹ́ já yà gangan lónìí, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Yà wò, ẹ mọ́ lọ sórí Facebook wa, lórí Facebook ti Lágelú FM. Ó ní àwọn nǹkan kan, ó láwọn fọ́nrán kan tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ wò lórí Facebook wa. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin Pasuma Wonder àti Táyé Currency ní Umrah. Wọ́n pé Umrah náà ti parí ẹ̀. Umura tọrọ ẹ̀ ti parí lélẹ́yìí. Wípé ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwa tá a máa ń bára wa jà, àtàwọn tẹ́ ẹ máa ń gbé ọ̀rọ̀ olórin sórí. Pasuma tó lé dandan àti tòṣùpá. Ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn lágbo lé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọn bára wọn sọ̀rọ̀. Pé wọ́n ti bú bàbá ńlá bàbá wọn. Parí ní ìsìn, ẹ dákun, kí lẹ fẹ́ jẹ́ ó ṣẹlẹ̀ ńgbà tíjà parí náà? Parí parí, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Ní ìsìn, ẹ̀yin èèyàn wa, ẹ máa lọ sórí Facebook wa, ẹ já lọ wò bó ṣe lọ. Ẹ já fún yín láwọn clips díẹ̀ lára tó ṣẹlẹ̀ yún ní ìjẹta kọ́ni. A lọ bẹ̀já lọ sórí Facebook ti Lágelú FM 96.7. Ṣé ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ náà sì ń bínú lára àwọn fans àti ẹ̀ tí ì rí fans Táyé Currency kan. Táyé Currency dùn ní pé tó ọ̀rọ̀ yìí, Ọlọ́run tiẹ̀ ti bá wa ṣe pé ọ̀rọ̀ yìí ti lọ́ọ̀lẹ̀. Ṣùgbọ́n a ti ń rá àwọn èèyàn kọ̀ọ̀kan fún ti Pàṣọ láíláí ṣe àlọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ kì í ṣe nǹkan kan tí ó yẹ pé ó lè parí kí ó sì tán wá rí kò wá yé mi. Sọ pé ẹ dákun, ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi, ìdí pàtàkì tọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀, àbí ṣé nǹkan kan ń bẹ ńbẹ̀ tá a fẹ́ gbànú kínú wọn mọ́ dùn ní méjèèjì. Ẹ̀ ń ṣe báyìí náà mi Ọlọ́run ọba wọ́n gba kàrámọ̀ wa bá a bọ̀ á ní bá lọ. Mi sì mo ní àwọn nǹkan kọ̀ọ̀kan bó ṣe lọ lọ́jọ́ náà. Ẹ jẹ́ ń jẹ́ kẹ́yìn ara alẹ́ mi fẹ́ jẹ́ kí tí yín ó di sí ẹ mọ́ fi lé ẹ fi mọ́ fi yọnu, ẹ mọ́ fi yọnu, ẹ gbọ́.
Ti bẹ aláyé mi o, ẹ má bínú ẹ̀yin tí.
Bẹ́ẹ̀
Ẹ̀yin tí wá, ẹ má bínú o. Àwọn ọmọ tààrí mi àti. No, Wàsíù kọ́.
Tìṣẹ́ ti rí báyìí pé Pàṣọ ti ní rárá rárá, mọ́ tiẹ̀ sọ pé o fẹ́ bá mi ṣeré kankan, pé o fẹ́ pè mí Wàsíù ló ti ní Wàsíù kọ, ti ní Wàsíù kọ pé ní ìsìn báyìí mọ́ fi bàbá sí àsìkò eré ọ̀tọ̀, àsìkò bàbá ọ̀tọ̀, gbogbo ẹ̀ náà eré náà nẹ́rí pé wọ́n ń rẹ́rìn. Ẹ̀yin ará lílẹ̀ mọ́ ń káàtì nǹkan sí nǹkan yìí túmọ̀ sí pé kò sí nǹkan kan, kò síjà, kò síta, gbogbo ẹ̀ ti lọ, ẹ tún gbọ́.
Ẹ sàrájì. Ẹ wọ́n kọ́ ti Kristian jọ ń pè ó wá tẹ̀ tẹ́lẹ̀ ó dẹ̀ tí kò ṣe bí kíni.
Ẹ dúró náà, ẹ̀yin tẹ́ máa ń ṣẹ́rí nílùú tiwa, nílùú tiwa wo kì í ríyàn òfin.
Ṣe kọ́kọ́.
Tá a bá rí ọmọ ọdún 2 tó bá jù wá lọ, bàbá la máa ń pè. Ẹ̀yin lẹ́ máa ń ka bàbá kún pé kíní kan. Àwọn míì ti fẹ́ máa rí bí ẹ pé mi ń sọmọdé o.
Àmọ̀ yẹn.
Mo láìkì Pàṣọ ni, mi ń ṣe kíni, mi ń sọmọdé. Ìwọ tó bá ti rí i pé mo ń pe Pàṣọ, bàbá fẹ́ máa wú sí mi. Bàbá ojú Pàṣọ mo ti sọ èmi àti Pàṣọ jọ wà ní o. Jọ láti 32 years, 1993 ni mo ti wà pẹ̀lú Pàṣọ. O ò lè máa fi kó Pàṣọ máa ẹ́ńtà mi o. Ìwọ tó bá jẹ́ sẹ́ẹ̀tì tó bá dára sí mi, ojú Pàṣọ mo ti ń sọ yìí. Mò ń pọ́ Pàṣọ mi ìgbègbè lẹ́yìn Pàṣọ mi ìlú lẹ́yìn Pàṣọ. Àwa lákùnrin ní ìlú tiwa ni. Ẹ tó bá fàyàn lọ́wọ́ ọ̀gá ẹ̀ ni, bàbá ẹ̀ ni. Pàṣọ jiyàn pé Wàsíù Àyìndé bàbá òun kọ́. Èmi náà jiyàn pé Pàṣọ ṣe bàbá ẹ̀ tẹ́ má take it for granted. Pẹ̀lẹ́ lákọ, ó lábo, àjọ ń ṣe náà ni.
Bàbá rẹ ní.
Ewúrẹ́ tẹ́ẹ̀rì yẹn, olóhùn sọ́kọ̀ àgùntàn.
Ọ̀gá mi.
Kọrin gbẹ́tàn gbẹ́tàn. Ọ̀gá mi gbẹ́tàn jókòó tí bàbá rẹ gbẹ́tàn. Gbẹ́tàn kó jókòó tí bàbá rẹ.
Ọ̀gá mi.
Ọ̀gá mi.
Ṣé ń gbọ́ bá wọn gbogbo bó ṣe ń lọ lẹ̀ ń gbọ́ yìí o, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kò wá tó wá yé mi, kò yé mi tẹ́ tó wá fẹ́.
Orí tó gbà tí ò tí tò.
Ẹ máa lọ sórí Facebook wa, ẹ lọ máa wọ ọbẹ̀, ẹ máa lọ ọbẹ̀.
Wọ́n náà sọ pé orí tó gbà tó ti tó ń gbé sọ tó ṣàánú. Ọ̀gá mi.
Ẹ jẹ́ kó kọrin. Òní kò lè sùn lọ́nà. Kọrin fún bàbá rẹ̀.
Mo bẹ̀ yín torí Ọlọ́run, àwọn pé awuyewuye yẹn pọ̀, ó pọ̀ gan-an. Ẹ̀rí pé ẹ̀rí bíi pé kò yẹ kó lọ bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà láti rẹ̀ sìn ilé Ọlọ́run làwọn àgbà ó ti wá.
Ilé Ọlọ́run la wà kábà.
Èmi tó ń bẹ̀ ẹ̀yin náà ló ń bẹ̀. Ẹ jọ̀ọ́, bó ṣe ń bẹ̀ mí pé kí n má bínú, ẹ̀yin fans tẹ wá ń tà, ẹ̀yin ló ń bẹ̀. Ẹ̀yin ti Táyé náà, ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Confirm.
Ẹ lọ máa rí bó ṣe ń lọ, ẹ lọ máa wò lórí Facebook wa, Lágelú FM 96.7.
Òun náà ẹ jẹ́ kó lọ
So bóyá ń bẹ̀
Ẹ̀yin ti Pàṣọ, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀gbọ́n tá àlàyé sọ pé ẹ̀yin ti Táyé, ẹ má bínú. Bàbá àtọmọ náà ni. Àjọyọ̀ náà ni.
Ó wá tẹ̀ tẹ́lẹ̀ ó dẹ̀ tí kò ṣe bí kíni.
Àwọn méjèèjì ni wọ́n ti ní ẹ̀yin fáǹsì kínní àti fáǹsì ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin méjèèjì wọ́n ní ẹ má bínú.
Ẹ̀yin fáǹsì kìíní àbí ẹ tún gbọ́, ẹ gbọ́.
Ó wá bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó dẹ̀ tí kò ṣe bí kíni.
Ẹ dúró náà, ẹ̀yin tẹ́ máa ń ṣẹ́rí nílùú tiwa, nílùú tiwa wo kì í ríyàn òfin.
Ah, ṣe kọ́kọ́.
Tá a bá rí ọmọ ọdún 2 tó bá jù wá lọ, bàbá la máa ń pè. Ẹ̀yin lẹ́ máa ń ka bàbá kún pé kíní kan. Àwọn míì ti fẹ́ máa rí bí ẹ pé mi ń sọmọdé o.
Àmọ̀ yẹn.
Mo láìkì Pàṣọ ni, mi ń ṣe kíni, mi ń sọmọdé. Ìwọ tó bá ti rí i pé mo ń pe Pàṣọ, bàbá fẹ́ máa wú sí mi. Fàràbà ojú Pàṣọ mo ti sọ èmi àti Pàṣọ jọ wà ní o. Jọ láti 32 years, 1993 ni mo ti wà pẹ̀lú Pàṣọ. O ò lè máa fi kó Pàṣọ máa ẹ́ńtà mi o. Ìwọ tó bá jẹ́sẹ̀ tó bá gara sí mi, ojú Pàṣọ mo ti ń sọ yìí. Mò ń pọ́ Pàṣọ mi ìgbègbè lẹ́yìn Pàṣọ mi ìlú lẹ́yìn Pàṣọ. Àwa lákùnrin ní ìlú tiwa ni. Ẹni tó bá fàyàn lọ́wọ́ ọ̀gá ẹ̀ ni, bàbá ẹ̀ ni. Pàṣọ jiyàn pé Wàsíù Àyìndé bàbá òun kọ́. Èmi ló jiyàn pé Pàṣọ ṣe bàbá ẹ̀ tẹ́ má take it for granted. Pẹ̀lẹ́ lákọ, ó lábo, àjọ ń ṣe náà ni.
Bàbá rẹ ní.
Ewúrẹ́ tẹ́ẹ̀rì yẹn, olóhùn sọ́kọ̀ àgùntàn.
Ọ̀gá mi.
Kọrin gbẹ́tàn gbẹ́tàn. Ọ̀gá mi.
Ṣé ẹ ti gbọ́ bá bó ṣe ń lọ òun là ń jẹ́ kẹ́ ẹ mọ́ gbọ́n kétí yín ó mọ̀ di kẹ́ ẹ lè rí bó ṣe ń lọ gangan sí gbogbo ẹ̀ pátápátá òun là jẹ́ kẹ́ ẹ rí àtọ̀tún àtòsì. Bẹ́ẹ̀ sì rèé, Pàṣọ náà ó ti bá yín sọ̀rọ̀, wọn ní ẹ dákun pé kẹ́ ẹ jẹ́ kógun ó sinmi. Àwọn fáǹsì náà tún wá bẹ̀ kì í ṣe ẹ̀yin, ṣùgbọ́n wá yà wá lẹ́nu. Ẹ ṣàdélárí ìyá kan, àwọn ará Èkó náà ni tí wọ́n tún wá sọ nǹkan kan mí gbà tá à ń rò pé bóyá ogun ti lọlẹ̀ tán. Ẹ gbọ́ nǹkan tí ìyá ìsọ àtàwọn fáǹsì yòókù.
Daddy, ṣe rí ẹ̀bẹ̀ tí Táyé Currency wá bẹ́yìn ní múra, ó ṣe tiẹ̀ ní o sì wá bẹ́yìn ní múra.
Kò ṣe tàwa.
Ṣe rí lílọ́mọ tó lọ́mọ yín tó dàbí pé wọ́n bá ìfọ́ọ̀sì ẹ̀ pé kó wá bẹ́yìn tó ń ṣe ẹgbà kan àkókò kan wá o. Bọ̀bẹ́yìn náà ṣe ń ṣe tẹ́ ń ṣe kinní kan, ẹ̀yin fans Táyé kò ní dá fáwọn fans,
Ẹfẹjọ́ fèpè lẹ̀, ìyá ó kí èpè mọ́lẹ̀ ni o, ìyá kí èpè mọ́lẹ̀ ni, ó kí èpè yìí mọ́lẹ̀ ni.
kò ní dá àga, kò ní dá wòran yín.
Àtijọ́ irọ́ àtijọ́ gbogbo ẹ̀. Ìyá yìí lóhùn ẹ wá dákun, kò yé mi, kò yé mi, as in me understand. Ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ mi, kí ni ìdí ń tẹ́ àwọn nǹkan tẹ́ wò yìí tẹ́ gbọ́ yìí, kí ni ìdí tẹ́ fi rò pé bóyá ìjà yóò fi gbọdọ̀ parí fáwọn kan àbí kò ẹni àkọ́kọ́ tó ń jà àtẹni ẹlẹ́ẹ̀kejì wọ́n láwọn ò jà mọ́, either by force ni o, either by ẹni pé ó tẹ́ wọn lọ́rùn ni, àwọn méjèèjì tí láwọn ò jà mọ́. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ gbà nú ẹ̀? Kí lẹ fẹ́ gbà nú ẹ̀? Mo fẹ́ jẹ́ kéèyàn ara ilé ẹ jẹ́ ẹ là mí lọ́yẹ̀, ẹ dákun. Mo fẹ́ gba ìpè bíi méjì mẹ́ta péré lórí ọ̀rọ̀ yìí torí pé kò yé mi dáadáa ni o. Hello, kò yé mi dáadáa. Hello,
Hello.
ẹ káàárọ̀ pápápá màámi, orúkọ yín?
Ẹ káàárọ̀.
Yes ma.
Mi ra stand o, mi ra stand tí wọ́n ṣe fẹ́ kó parí o.
Bó ṣe parí sẹ́nu yín ò dùn bó ṣe parí ni.
Ra stand. Àmọ́ kan tán fẹ́ gbà ń bẹ́ o, mi tèmi dùn bó ṣe parí o.
Ó dà, ó dà ń gbà náà.
Torí mi ra stand o.
Ẹ I understand o, I understand. Ẹ jẹ́ kí n gbà, ó fẹ́ gbà pé mẹ́ta péré lórí ẹ̀ ni o. Hello.
Hello bàbá, ẹ kú iṣẹ́ olúwa o, ẹ kú iṣẹ́, ẹ kú àtúnṣe sà.
Yes sir.
Àyìnlá ló sọ̀rọ̀ látòríta ìsàlẹ̀ yìí.
Ẹ dákun, kò yé mi. Ṣé kíjà yìí sì mọ continue ni àbí àwọn méjì láwọn ò jà mọ́? Ibo wa la fẹ́ pa stay?
Ṣé àwọn fáǹsì yẹn gangan ni tó ń dálẹ̀ ló ń jó òun. Ẹ ìgbà táwọn méjì tó bá pàdé, tó ń sọ̀rọ̀, tó ń rẹ́rìn, tó ń pera wọn, àwọn ò ní sí ń bẹ̀. Ó yẹ kó máa try láti parí ọ̀rọ̀ ni, kò yẹ kó máa tún dákun àwọn èèyàn wa, kọ́ ló ń ṣàánú wa ní orílẹ̀-èdè yìí.
Ó dà, ó ti dá, ó ti dá.
Ẹ̀wọ̀ ẹ̀kú ètò, ẹ̀kú iṣẹ́ ọpọlọ.
Ṣé ká ní pé bóyá ìfẹ́ àníjù téèyàn bá ti nífẹ̀ẹ́ fáǹsì kan jù, ìfẹ́ àníjù pé tó tàwọn tòṣùpá tiẹ̀ mo tẹ àwọn tòṣùpá wọ́n jẹ ẹ̀ ń bá lọ ṣubú tó bá lọ ṣe mistake lọ fara gbẹ́ Àyìnlá nísìn, Portable ló mọ tójú rẹ̀ rí nísìn báyìí, wọ́n jẹ àkáǹtì rẹ̀ ni wọ́n jẹ́ àfi bígbà tí ẹ jẹ́ ń dákẹ́, ẹ jẹ́ ń dákẹ́ tiẹ̀, kò kan èmi, kò kan èmi. Hello,
Hello sir.
mò ń gbọ́ yín.
Ah, ìparí tán parí náà, ẹ̀yin náà wò bí Táyé Currency ṣe ń sọ̀rọ̀.
Àní kí lẹ fẹ́ gbà ń bẹ̀?
Kò sọ̀rọ̀ bí
Mo mọ̀ kí lẹ fẹ́ gbà nù kíjà ìmọ̀ parí pẹ̀lú wípé ẹni pé bó ṣe ń sọ̀rọ̀.
kò ń ṣe pé kó má parí, ó yẹ kó sọ̀rọ̀ pé respect pé kìíní ohun ìgbéraga ló fi ń sọ̀rọ̀, kì í ṣe òun kọ̀tẹ́ lábẹ́ òun ò ṣe kìíní kan tó yẹ kó máa sọ sẹ́yìn.
Kí lẹ fẹ́? Ẹ kí wàá lẹ fẹ́ báyìí màmá, kí lẹ fẹ́?
Kó bẹ kó apologize náà ni, kó bẹ pàṣẹ bó ṣe yẹ kó bẹ pàṣẹ normal ẹ tí ò lè parí.
Kíjà tó parí àbí? Kó lọ bẹ̀, ìgbà náà nìjọ́ tó wá parí lọ́dọ̀ tiyín.
Bẹ́ẹ̀ ni,
So ní ìsìn kan sì mọ̀ jà lọ.
bẹ́ẹ̀ ni, kó lọ bẹ̀. Bàbá ẹ̀ ló jẹ́.
Ẹ kò jiyàn, ṣé ní ìsìn ṣé kan sì mọ̀ jà lọ báyìí?
Wọ́n ṣe pé ká máa jà lọ, ṣùgbọ́n tí yóò ṣe gbẹ̀yẹ́ fi lọ ọmọ làkejì ẹ̀.
Àní kí lẹ fẹ́?
Ó yẹ kó bẹ̀ dáadáa bó ṣe yẹ kó bẹ̀.
Ok, ibo ni kò ti lọ bẹ̀ báyìí?
Àti mọ́mọ́ bí tẹ́jú jọ ń pàdé.
Ẹ̀yin irọ́, ibi tán ti pàdé nísìnyí tán, ẹ dúró màámi, ibi tán rògbò yóò pè wọ́n ti pàdé ńbẹ̀, ṣùgbọ́n kò tẹ́yìn fáǹsì lọ́rùn.
Wọ́n lọ
Ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ báyìí. Ibo lẹ fẹ́ kàn ti pàdé? Bẹ́ẹ̀ yẹn rúkà ni, Ìwó ròdù ni, àbí lọ́mọ́lé? Ibo lẹ fẹ́ kàn ti pàdé kó ti lọ bẹ̀ kí òfin wa tẹ́ yín lọ́rùn? Màámi, wọ́n ti jápa, wọ́n ti jápa. Mọ̀jà bú wọn o. Téèyàn bá like èèyàn, bá like èèyàn, nígbà pé fans, bí èèyàn bá like èèyàn débi èèyàn lè mi ò tiẹ̀ fẹ́ sọ nǹkan míì téèyàn ò lè ṣe fún pa tèèyàn lómi, àmọ́ sunkún kí èèyàn fans ni fans jẹ́. Mọ̀jà bú ẹnikẹ́ni. Hello.
Ẹ̀lú, ẹ káàsán sà.
Mo gbọ́ yín.
Ẹ wo ohun tí Táyé ń lò fún Pàṣọ yẹn, àwọn ò láìkì ẹ̀. Ó yẹ kó bẹ̀ẹ́nu máa ní.
Bọ̀dá mi, ọ̀gá mi, ànábì lọ́mọ́lé ṣéwù Pàṣọ, ọmọ ọdún mélòó ni Pàṣọ báyìí?
Bó ṣe wà lájọ ń bá bọ̀ láti 93 ní recognition gbogbo ẹ̀.
Alẹ́ dúró, àní ẹ sọ sítórì Pàṣọ tẹ́ni ọdún mélòó, kí ni èjì Pàṣọ báyìí?
Pàṣọ bó ṣe máa wà yẹn, ó ti máa lé ní 50 bó ṣe wà yẹn.
Ẹ ṣeun. Ṣé ẹ rò bóyá Pàṣọ mọ tí ń ṣe ni? Ìgbà tí àgbàlagbà tó bá òun tó mọ tí ń ṣe tó lóun ti gbà, tẹ́yìn fáǹsì lẹ́ẹ̀tí ìgbà lóòótọ́, ẹ̀yin fáǹsì náà ń jẹ, kí lẹ fẹ́?
Ìgbà tí Táyé gan bẹ̀rẹ̀, àmọ́ gbà yẹn.
Àní ẹ mọ́ sọ̀tàn bàbá, ẹ fìtàn lẹ̀, kí lẹ fẹ́? Ẹ fìtàn lẹ̀ kí.
Kó ṣe wà yẹn, kó dọ̀bálẹ̀ gbalaja bí ẹ kó ohun tuntun sọ̀rọ̀ kóhun gan mọ̀ pé òun ẹ̀yàn.
Ooo, ṣe ń tẹ́ ẹ fẹ́ nù àbí?
Bẹ́ẹ̀ ni.
Ibo ni kò ti dọ̀bálẹ̀? Ibo ni kò ti wá lọ dọ̀bálẹ̀? Ẹ fún mi, ẹ fún wa venue, ẹ fún wa.
Anybody bí kó gan kó mọ̀ yìí pé yes.
Bàbá.
Ọ̀gá àwọn ni, bàbá àwọn ni.
Bàbá, ẹ fún wa venue. Venue wo lẹ fẹ́ kó ti wá dọ̀bálẹ̀? Ẹ fi venue sílẹ̀, ibo lẹ fẹ́?
Ó lo BCS ní mọ́níyà bẹ́ẹ̀ ní ìgboro.
Ìgboro time wo, time wo?
Ìgbà tó bá di 2 CS náà ni.
Wọn ò lè fix time, àwọn ti fix time tí wọn kò tẹ́yìn fáǹsì lọ́rùn. Ẹ wá mú time tiyín báyìí, ẹ̀yin ni ká ẹ bá wọn lo ayé wọn ní ìsìn, ẹ kàn mú time ni wọ́n wà.
Kó ṣe nọ́mbà pẹ̀lú rẹ̀ kó wọ́n máa fi tayín mọ́.
Ó dà bá mi, mo ti gbọ́. Ṣé ipá pọ̀lọpọ̀ wa ohun tá a fẹ́ gan àmọ́. Kékeré below eight id fáànù níyìn. Wọ́n mọ tí ń ṣe. Ìyá parí nípe ní kò tán, ó tánú wọn, ẹ̀yin ẹ fi wọ́n lé, kí la fẹ́ gbà nú ẹ̀.
Hello. Mr. Gbẹ̀ngà yàtọ̀, ẹ kú ètò.
Yes sir.
Onílàkàyè èèyàn ní ọpọlọ yín ò ní ìjọba.
Ẹ ṣeun. Àmín.
Olókìdé Oyèdìran ló ń pè láti Ilé Ifẹ̀. Ẹ ó dáa bó ṣe parí ìjà, bó ṣe pàdé ní múra yẹn náà ó dáa. Àmọ́ ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ sọ fún àbíkí Táyé.
Ẹ mọ̀ sọ báyìí, ẹ mọ̀ sọ báyìí, wọ́n ń gbọ́, ẹ mọ̀ sọ yóò gbọ́.
Ẹ nǹkan tó bá fẹ́ máa ṣe kó máa fẹ̀mí rẹ̀ lẹ̀, kó máa fi nítorí pé ó lẹ́ni tá a bá rìn tá a yó.
Ó dáa. Ẹ ṣeun.
Tó ẹ máa ra Ọlọ́run àwa pẹ̀lú yín.
Bọ̀bọ̀ ṣé bọ́ ṣe parí òun ṣéjà ti tán lọ́dọ̀ tiyín ẹ̀yin fáǹsì?
Ó ti dá bẹ́ẹ̀ yẹn, ó ti dá bẹ́ẹ̀ yẹn.
Ó ti dá o. Ọmọ tó ṣẹlẹ̀, àwọn àgbàlagbà méjèèjì, àwọn grandpa méjèèjì tí wọ́n lọ pàdé ńbì kan, wọ́n sì ti sapá wọn ti sẹ́tù ìjà ti tán, ṣe fídíò. Ẹni kínní ní ẹ̀yin fáǹsì ẹ má bínú, ẹnì kejì ní ẹ̀yin fáǹsì ẹ má bínú. Ṣùgbọ́n ẹ̀yin fáǹsì tán ní ẹ má bínú, lóòótọ́ ẹ sì ń bínú, àwọn kọ̀ọ̀kan sì ń bínú. Ohun tẹ́ ẹ fẹ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kàn jẹ́ fáǹsì wọn ni, ẹ ní fóònù nọ́mbà wọn lọ́wọ́, àdírẹ́sì ilé wọn gan ẹ mọ̀, ibi tẹ́ ẹ ti lè mọ̀ tẹ́ ẹ fẹ́ lélẹ́yìí. Ọkọ̀ comment yín ẹ kọ́, ẹ mọ̀ sọ pé ẹ fẹ́ bíjà ṣe pa.